Yorùbá máa wí pé tó o bá láyà kó o ṣèkà, bó o bá rántí ikú Gáà, kó o sòótọ́, kó o sòdodo. Èyí ni mo fi ń kí yín níbi tí ẹ ti ń wò jákèjádò àgbáyé. Ìwà burúkú gbáà ni kéèyàn ó máa dúnbú ọmọ ẹ̀dá adarí oorun. Kò wá ṣe kó kàn dúnbú èèyàn lásán, kéèyàn ó dúnbú ọmọ bíbí inú tara rẹ̀ gangan nínú ayé yìí. Èyí gan la máa pẹ̀kẹ́lù lórí ọ̀rọ̀ ọkùnrin kan, ọ̀dọ́kùnrin ni nílùú Abẹ́òkúta, tí ó dúnbú ọmọ rẹ̀ tuntun tí ó ti wọ 41 days. Nígbà tó sì dúnbú ẹ̀ tán, wọn àti ẹ̀ kọ́kọ́ mẹni tó jẹ́, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín ni wọ́n ti wá tún fọ̀rọ̀ pò ó lọ́fun yọ̀yọ̀ tó ti sọ àwọn ọ̀rọ̀ kan. Gbogbo ẹ̀ náà lẹ́wọ̀ nínú fídíò yìí.
Ẹ ṣẹlẹ̀ ní ìjọ Monday tí ó lọ yìí, mo lọ sílé torí mi ò lọlé ní ìjọ Sunday mọ́jú ìjọ Monday yẹn. Mo lọ sí ilé ìjọ Monday torí mi ò fowó oúnjẹ lẹ̀. Mo wá lọlé pé kí n lọ wẹ̀, pé tí n bá wẹ̀ tán má lè wá fún wọn lówó oúnjẹ, má lè dáná pé má lè padà wálé wá jẹun. Ìgbà tí mo ṣáà wẹ̀ tán, mo fún un lówó pé kó dáná lẹ̀ pé mo ń bọ̀ lé wá jẹun. Mo wá padà lọ sí ọ́fíìsì. Ìgbà tí mo lọ sí ọ́fíìsì, mo wá gbàgbé nǹkan kan sórí ṣíà tó jẹ́ inú irinṣẹ́ tó jẹ́ nǹkan ìṣọ́ra tó wà ní ara tèmi. Mo wá gbàgbé ẹ̀ sí orí ṣíà nínú yàrá mọ́ mi. Ìgbà tí mo wá padà wá sí ilé, mo wá mú nǹkan yẹn kúrò lórí ṣíà, mo tọ́jú ẹ̀ sí ibi tí mo máa ń kó àwọn ẹrù mi sí. Ìgbà tí mo ṣáà lọ, mo wá padà lọ sọ́fíìsì again. Mo wá jókòó sínú ọ́fíìsì ńbẹ̀. Kò tó bóyá bí wákàtí kan, nǹkan kan kàn tiẹ̀ fẹ́ lù mí. Tó jẹ́ pé ojú mi kò jọ bí pé bóyá mò ń rìn, kò jọ bí pé bóyá mi ò rìn. Tó jẹ́ pé nǹkan kan ń gùn mí bíi kí n ṣáà dáràn, kí n ṣáà dáràn, bẹ́ẹ̀ ni nǹkan yẹn ṣe ń ṣe mí. Mo wá gbalé lọ pé tí n bá tiẹ̀ lọlé bóyá òun ti máa dáná tán, kí n kàn jẹun, kí n dẹ̀ tún máa padà bọ̀ ní ọ́fíìsì padà torí ijọ́ Monday yẹn a kì í máa ń sábà ṣiṣẹ́ yàtọ̀ sí àlejò tó bá jẹ́yàn gidi la máa ń dá lóhùn torí ọ̀gá máa ń lọ sí meeting ẹgbàá mẹ́ta. Tó bá dẹ̀ máa dé láti aago 10 tó ti lọ, ó máa ń tó aago 4, 5 nígbà míì. Ìgbà tí mo wá wọlé, nǹkan yẹn náà tún sì wà ní ara mi. Mo wá lọ mú ọ̀bẹ tí mo lọ rà ní ijọ́ tí mo lọ ra ẹran súná ọmọ yẹn. Òun ni mo wá fi ọ̀bẹ, mo fi rẹ́ ọmọ yẹn ní ọrùn. Ìgbà tí mo wá fi ọ̀bẹ rẹ́ ọmọ yẹn ní ọrùn tán, ojú mi ṣẹ̀ṣẹ̀ wá dá. Táìmù yẹn àyà mi wá ń já pé kọ́ má ka mi mọ́ inú ilé ń bí báyìí. Mo wá gba ọ̀nà ẹ̀yìnkùlé, ìyàwó mi ń fọṣọ níta, ó ń saṣọ lọ́wọ́. Mo wá gba ọ̀nà ẹ̀yìnkùlé yẹn, mo wá bá ọ̀nà ẹ̀yìnkùlé yẹn, mo wá sọ ọ̀bẹ yẹn sínú igbó. Mo wá dọ́gbọ́n gba ẹ̀yìn ọ̀dọ̀ wa yẹn.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín o, olóyè Yunus Olúṣínà.
Tó àkí gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé akú kó lè dà eléyìí tí gbogbo wa ń bá kiri.
Bẹ́ẹ̀ni.
Tó aburú ó kéré ó tóbi, ògún ní sọlẹ̀ lọ́ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Agbára lọ́wọ́ Elédùmarè.
Àmín.
Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ wa eléyìí tí ẹ ní jákèjádò gbogbo àgbáńlá ayé. Ire lójú wo máa rí o, ojú wo ò ní rí bi.
Àmín. Àmín. Eléyìí tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta yìí, ibi ni, ṣùgbọ́n lónìí jẹ́ kójú wa máa rí ibi. Nígbà tí bàbá ọmọ fúnra ẹ̀ tó dúnbú ọmọ tuntun, ọ̀rọ̀ yẹn káni lára gan. Bàbá wa ní àwò irú ohun tó ṣẹlẹ̀ yìí nígbẹ̀yìngbẹ̀yìn tí ìwádìí padà wá ń ṣẹ̀ṣẹ̀ ń fìdí ẹ̀ hàn níbi tọ́rọ̀ dé dúró pé bàbá ọmọ fúnra ẹ̀ gan, òun ló ní lọ́wọ́ tó tún bù sí kinní kan. Kí lẹ rò pé ó ń fà á? Ṣé ìṣe pé ara ti ń já àwọn èèyàn máa sá fún ṣẹ̀ṣẹ̀ rè?
Ẹ ṣé púpọ̀ nítorí wọ́n lẹ́jọ́ ìjẹ́ tẹni ká má mọ̀ dá.
Bẹ́ẹ̀ni.
Tá a bá bójú wò lọ, tá a bójú wò bọ̀, ìbéèrè tẹ béèrè yẹn wípé ṣé kìí ṣe nǹkan tí ó ń jẹ́ kí àwọn èèyàn Wọ́n máa sá fún ìṣẹ̀ṣe rèé.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ní babaláwo gan ni bàbá òun.
Mo lè fara mọ́ díẹ̀, mo dẹ̀ lè tún analyze ẹ̀ pé kó ká tún ká fẹ́ ká jẹ́ kó kẹnu.
Ẹ ṣe àwò.
Ṣe rí ibi tí ká fi wò ó ni pé nítorí pé ó ṣẹ̀ sí babaláwo la ṣe sọ ìta sọ yẹn. Àmọ́ ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn míì náà tí àwọn náà ń gbé, tí wọ́n ń ṣe irú àwọn ìlànà wọ̀nyí. Ṣé ẹ̀sìn wọn náà ló ń kọ́ wọn nírú ẹ̀ ní àbí báwo? Ṣe rí i pé àárín kan nìyẹn. Ìyẹn kejì tó a fi lè tún dàrú àwọn ẹlẹ́ oní ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí a ṣe bá sọ pé ìṣẹ̀ṣe ó ti yàtọ̀ sí iṣẹ́. Iṣẹ́ ìṣègùn. Iṣẹ́ ìṣègùn nísìnyí, ẹni tó jẹ́ medical doctor ó lè má jẹ́ Christian. Ó lè má jẹ́ Mùsùlùmí. So yà wọ́n pé ẹ̀sìn ẹ̀ ti yàtọ̀ síṣẹ́ ẹ̀. So iṣẹ́ ìṣègùn lóòótọ́ babaláwo ni òun, iṣẹ́ Ifá náà ló lóun kọ́, ẹ̀sìn ìṣẹ̀ṣe nìyẹn. Àmọ́ nǹkan tó tá a bá bójú wò lọ, tá a bá bójú wò bọ̀.
Ṣé ìṣe pé gbogbo ẹ̀ wà nù ṣẹ̀ṣẹ̀ ṣá?
Ó wọnú ra wọn, àmọ́ ó ṣe é yà, ó ṣe é yà. Torí ẹ̀ mo ṣe mú àpẹẹrẹ ti ẹni tó jẹ́ oníṣègùn òyìnbó, ẹ̀sìn wo ló ń sìn? Yàn pé kò pọn dandan kó jẹ́ pé nítorí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì náà ló jẹ́ oníṣègùn òyìnbó rárá. Kò sì sẹ́ pé nítorí pé ó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ni kò ṣe ní jẹ́ oníṣègùn òyìnbó rárá. Lójú ìwòye tèmi, lóòótọ́ ohun tí ẹni yẹn gbà lérò láti lóun dúnbú ọmọ òun, nínú nǹkan tèmi gbọ́ pẹ̀lú nǹkan tó sọ tó sì lè jẹ́ àwáwí náà ni pé òun ò mọ nǹkan tó ti òun, wípé bíi pé èdì pé wọ́n bíi pé wọ́n di òun. Àmọ́ ṣá, gẹ́gẹ́ bí agbófinró tí mo dẹ̀ ṣiṣẹ́ ní ẹ̀ka ìwádìí dáadáa, tí a bá pọ̀ lọ́fun yọ̀yọ̀ dáadáa, àti pàápàá nínú àwọn ọ̀rọ̀ ẹ̀, èmi ti ń rí ìtò takora wọn bẹ̀ wípé kì í ṣe pé bóyá kò mọ̀ọ́mọ̀ ṣe é.
Ìyẹn ni pé ó mọ̀ọ́mọ̀ ṣe
é. A ti ń rí èmi o, mo ti rí àwọn nǹkan kan fàyọ ńbẹ̀. Now, tá a bá wò lọ, tá a bá wò bọ̀, iṣẹ́ kí ló fẹ́ fi ṣe?
Ìbéèrè.
Ìdí nìyẹn tí ó fi lọ wọ ìṣẹ̀ṣe, tá a fi ń sọ pé ṣé kìí ṣe nǹkan tó jẹ́ kí àwọn èèyàn máa sá fún ìṣẹ̀ṣe rèé? Ṣé kìí ṣe nǹkan tó fi ń sọ pé inú ìṣẹ̀ṣe wọ́n ń fi èèyàn ṣe tutù ní? Tá a bá dẹ̀ fẹ́ sọ, a máa sọ pé àwọn bàbá wa wípé wọn kì í fi èèyàn ṣe ètùtù o. Mi ì tí ì rí babaláwo kan tó bọ́ sórí afẹ́fẹ́ tó sọ pé èèyàn náà ni àwọn fi wọ́n gbọ́dọ̀ fi ṣe ètùtù ọlà. Èmi ì tí ì gbọ́ kẹ́nìkan bọ́ sórí afẹ́fẹ́ kó sọ ọ́ rí o.
Àfi Táyéfẹ́lẹ́ tí wọ́n wá ń gbà náà.
Irú ọ̀gbẹ́ni tó wá ń gbà yẹn, ìyẹn dẹ̀ ni kì í ṣe ẹ̀sìn náà ni ó ń ṣe. Gáì pé ó ní nítorí pé òun jẹ́ babaláwo ni òun ṣe ń lo àwọn nǹkan yẹn rárá, òun ń lọ ṣoògùn ni, oògùn ló pè é. So babaláwo lè má ṣoògùn rárá. Oníṣègùn náà ló lóògùn, ẹni tó ń ṣe ègùn, tó ń lo ewé àtegbò. Oníṣègùn nìyẹn. Oníṣègùn dẹ̀ tún póríṣiríṣi. Kì í ṣe gbogbo oníṣègùn ló jẹ́ pé ló ń lo bóyá a gbọ́dọ̀ ṣe oògùn oṣólẹ̀, a gbọ́dọ̀ ṣẹ̀ṣó rárá o.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí a rí nǹkan yẹn bó ṣe wáyé yẹn, ó jẹ́ nǹkan tó dùnyàn, tó dẹ̀ kó ìtìjú bá ìlànà ti ìṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé Ifá ló lóun kọ́ yẹn. Ó jẹ́ nǹkan tó kó ìtìjú bá ìlànà yẹn. Ó jẹ́ nǹkan tó kó ìtìjú bá ìlànà.
Ó dáa. Ó dáa. Mo rántí ètò kan tá a ṣe ní ọdún díẹ̀ sẹ́yìn. Kódà a ṣe náà, a ṣe kan tó tún súnmọ́, kò ì pẹ́ púpọ̀. Níbẹ̀ lẹ ti ń sọ pé nígbà àtijọ́ àwọn bàbá yẹn wọ́n máa ń kọ́ àwọn ọmọ fi àwọn kankan sílẹ̀ pé kò sì ní í dáa àwọn kan gbé lọ, kò sì ní í dáa kí àwọn bàbá máa gbé, àwọn òbí máa gbé àwọn kan yẹn lọ, kán má fi ílẹ̀ fún àwọn ìran tí ń bọ̀. Ó ní ò jẹ́ kí àwọn ojúlówó àwọn iṣẹ́ kan ó tún wà mọ́ nírú àsìkò yìí. Irú eléyìí tó ń tọ́mọ ìkùnrin yìí ṣe yìí, ṣé a wá lè sọ wípé àjogúnbá náà kọ́ ló jẹ́ ni?
Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe lọ ńsìn, a ti rí àrídájú pé ó sọ pé òun fẹ́ fi ṣe nǹkan báyìí báyìí. Nǹkan tó sì ń sọ náà ni pé òun ò mọ nǹkan tó ti òun tóun fi lọ dúnbú ọmọ òun, pé bóyá wọ́n sà sí òun. So tá a bá ní pé ká bẹ̀rẹ̀ sí gbé lọ lórí wípé ó fẹ́ fi ṣe nǹkan ètùtù ọlà ni, ṣé mọ̀, ó ti ń dàbí pé nǹkan tá a rárídájú ẹ̀ la ti ń gbélé lórí yẹn. So àmọ́ nínú ọ̀dọ̀ tèmi o, nínú àwọn ọ̀rọ̀ ẹ̀, ìtakora wọn ti wà ńbẹ̀, tí ó fi ń jẹ́ pé kéèyàn máa wò wípé à ṣé Fura sí i.
Pé kéèyàn máa fura sí i.
Nítorí nígbà tèmi kọ́kọ́ gbọ́ gbàm tí kò tiẹ̀ tí ì jẹ́wọ́ yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti ń ronú pé ẹni tó close mọ́ wọn ló máa ṣiṣẹ́ yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ti ń ronú ẹ̀. So ńgbà tí ó àtẹ̀jáde wá jáde pé bàbá o náà ni, ibẹ̀ yẹn mo wá ti wò pé a jẹ́ pé ìrònú mi ó lọ níbàámu pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó dáná.
Now, lóòótọ́, a lè máa wò bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn wípé pé bóyá ó rí i nínú àkọọ́lẹ̀ ni ó fi gbé ìgbésẹ̀ tí ó gbé. Àmọ́ nísìnyí, tá a bá ní ká bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀, tẹ́ ó bá di ọ̀rẹ̀yìn rẹ̀yìn tí wọ́n wádìí lọ wádìí bọ̀ tí kìí ṣe bẹ́ẹ̀ lórí ńkọ́? Ǹjẹ́ ohun tá a ti wá sọ sórí afẹ́fẹ́, báwo la ṣe wá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́?
Ó dáa, ẹ jẹ́ ká wá sọ báyìí. Láwùjọ wa lónìí, kí ni tó lè wá fà á kí èèyàn ó wo ọmọ làkejì sùnsùnsùn tàbí ọmọ èèyàn sùnsùnsùn kó ní òun fẹ́ lọ ṣekú pa? A sọ tiẹ̀ báyìí, à ń sọ pé kí ni tó lè wá fà á tó lè súnyàn débi pé kéèyàn ó wá dúnbú èèyàn.
Táwọn tó ń ṣe
Ó yá.
é, ṣe rí gbogbo ẹni bá ti ń wàwàkuwà, ó máa rí ìrìkúrì náà ni.
Yóò rí ìrìkúrì.
Gbogbo ẹni bá dẹ̀ ti ń kánjú ọlà, kò sí bó ti wù kó rí. Gbogbo àwọn ọ̀nà tó máa máa tọ̀, ọ̀nà tí ó máa máa mú ìpalára bá ọmọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ náà ló máa máa tọ̀. Ẹ̀yin náà, irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí sìn, á rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n ní wọ́n jí wọn gbé, tí wọ́n bá escape, tí wọ́n máa sọ ìrírí wọn ní ibi tí wọ́n gbé wọn lọ.
Ìrírí wọn, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè ní wọ́n rí bàbá kan tó jókòó tí wọ́n bẹ̀rẹ̀ sí dúnbú àwọn èèyàn bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe nǹkan kan, gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn. Gbogbo àwọn yẹn kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n ń wá àwáwí, kì í ṣe pé wọ́n ń sọ àsọdùn kọ́ ni, nǹkan tójú wọn rí ni wọ́n ń sọ.
Ìrírí ìgbésí ayé wọn ni.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, lójú ìwòye tèmi, kì í ṣe nǹkan tí tó bójú mu rárá rárá. Wípé kí ó jẹ́ pé ó dìgbà tí ẹ̀dá bá mú ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ tó pa á, Nítorí àti gbé ilé ayé yìí, nǹkan burúkú ni o.
Nǹkan burúkú ni.
Àti mú adìyẹ gan-an láti kí ọ̀bẹ sí lọ́rùn, ó máa ń jẹ́ ìnira. Tí n bá ń sin ẹran, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó mú mi kó tí ò jẹ́ kí n tún bẹ̀rẹ̀ máa sin ẹran mọ́ nìyẹn. Àwọn ẹran mi máa ń sábà mojú mi àtàwọn ọmọ mi jù. Tá bá là fẹ́ pa wọ́n, àti pa wọ́n máa wá ń diṣẹ́.
Fẹ́ pa wọ́n.
Mi ò kí ń lè ṣe.
Ojú á máa ròyàn.
Kódà máa ń kúrò ńbẹ̀, màá pè èèyàn láti ìta pé kí wọ́n wá bá wa pa. Màá ní káwọn ọmọ mi kúrò, àwa náà máa kúrò. Nítorí àwọn ọmọ yẹn gan, wọ́n á máa feel reluctant, wọn ò ní wà happy nípa fẹ́ pa. Ọmọ ṣùgbọ́n kéèyàn wá léèyàn fẹ́ pààyàn. But gbogbo ẹ̀dá tí kò bá ti wá ní irú ìmọ̀lára bẹ́ẹ̀, kò sí nǹkan tí ò lè ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó gbóná ju iná lọ? Ó wá ló wà, wọ́n ní kí ni? Ó ní gbogbo ọkàn ẹni tí ó bá ti ń wá owó ní tipátipá, ó ló gbóná ju iná lọ.
Ó gbóná ju iná lọ. Gbogbo ọkàn ẹni tó bá ti ń wá owó tipátipá.
Wá gbogbo èròǹgbà ẹ̀ ó gbóná ju iná lọ.
Tó ń túmọ̀ sí pé ọ̀pọ̀ àwọn tí ń lo ọmọ làkejì, eré owó náà ń sá débẹ̀.
Eré owó, eré kí wá náà ni wọ́n fẹ́ ṣẹ́ṣó. Eré owó náà ni wọ́n sá. Àádáadáa.
Ilé ayé.
Tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà inú ilé ayé yìí náà ló fi ilẹ̀ tó fi lọ. Wọn ò ní sin mọ́.
Ní tiẹ̀ gbọ́.
Wọ́n wà ní ayé ni àwọn ó ṣe káwọn tó ṣọ̀run. Ẹlẹ́gbọ́n kankan.
Ní tiẹ̀ gbọ́ kan, ẹnìkan ló sọ níbì kan wípé àwọn ò mọ̀ bóyá ó jẹ́ òótọ́ o, ṣùgbọ́n àwọn gbọ́ rí wípé irú àwọn òkú gan, ẹni tí ò tún sí láàyè nìyẹn o, tó bá kú tán wẹ̀, àwọn nǹkan tán lò tán fi wẹ̀, pé ó ní àwọn ọgbọ́n tán sọ pé wọ́n máa ń dá sí, pé ẹlòmíì ó wá lò, àwọn òkú wọn ò lọ máa ṣiṣẹ́ fún irú ẹni bẹ́ẹ̀. Mo lóòótọ́ mo rẹ́rìn-ín pé ṣó lè jó òótọ́ bí, ṣùgbọ́n kí lẹ rí sí?
A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀. Nígbà kan ni olóògbé Kọ́lá Ọláwuyì ló gbé ètò kan tí ẹnìkan tó jẹ́ pé gbogbo àwọn tó ń kú nínú ìlú yẹn, wọ́n máa ń lọ ṣiṣẹ́ oko fún un ni lọ́dún náà lọ́hùn. Tó jẹ́ pé báwọn ọ̀dọ́ ṣe ń kú, àṣé òun ló lò wọ́n lóru tí ó ń fi wọ́n ṣiṣẹ́, tó ń fi wọ́n ṣiṣẹ́ lóru, tí wọ́n lọ ṣe iṣẹ́ oko fún un. Wọ́n á kọbè, wọ́n á gbin iṣu. Ẹ wo, ẹ̀yin náà wo irú ọ̀nà bẹ́yẹn náà, ọ̀nà ọlà náà ni o. So irú ìtẹ́sọ yẹn, á jẹ́ pé bákan náà ni wọ́n sá, nǹkan kan ni wọ́n sá máa máa lò lára àwọn èèyàn wọ̀nyẹn tó àlìjọ̀nú wọn tó fi ń lọ ṣiṣẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Lọ ṣiṣẹ́. Ó dà, ṣọ́nà wá wà tá a fi lè lo ohun táwọn olóyìnbó pè ní eradicate láti lè fi wá gbódẹ́kun gbogbo irú nǹkan báyìí láwùjọ wa?
Láti dẹ́kun ẹ̀. Àti dẹ́kun ẹ̀. Àti dẹ́kun ẹ̀. Ìjọba níṣẹ́ ṣe tó pọ̀. Àwọn aráàlú á níṣẹ́ ṣe tó pọ̀. Nítorí àárín wa náà ni wọ́n sá ń gbé.
Bí mo ṣe ń ro nǹkan yẹn lọ́wọ́, òun ni wọ́n wá pè mí wípé nǹkan kan ṣẹlẹ̀ nílé o, kí n máa sáré bọ̀. Àyà mi wá ń já, mo wá wò pé kí ni mo fẹ́ lọ sọ ní ilé. Bí tí bá sọ fún wọn pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣe inú mi ó ti wá, kò sẹ́ni tí ó máa gbà mí gbọ́. Mo ṣáà lọ sílé. Ìgbà tí mo wá lọ sí ilé, mo ti bá àwọn èrò tó ti pọ̀ rẹpẹtẹ. Mo ti bá àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí rédíò, mo ti bá wọn ńbẹ̀. Mo ti bá àwọn ọlọ́pàá rẹpẹtẹ ńbẹ̀, àwọn ọlọ́pàá dà tán gbogbo wọn lóríṣiríṣi. Àwọn tó jẹ́ fìjìláńtẹ́ gan, ti bá gbogbo wọn ní oríṣiríṣi ńbẹ̀. Mo ṣáà wọlé. Bí mo ṣe wọlé, mo react bíi pé mi ò mọ nǹkan kan ní nǹkan yẹn.
But ẹ̀rí ọkàn kò jẹ́ kí n lè ráyè dúró ní ibẹ̀. Mo ṣáà lo ọgbọ́n tí mo lè fi kúrò ní ibẹ̀ láti lè tiẹ̀ kúrò ní àárín wọn. But àwọn ọlọ́pàá yẹn ṣáà suspect mi pé kí n ṣáà dúró, pé èmi ni bàbá ọmọ yìí. Mo wá ní ẹ, wọ́n wá ní a jọ máa dé station ni. Wọ́n á ní pé kò sí wàhálà, ní pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí pé kò ṣẹlẹ̀ ní agboolé wa níbí báyìí rí. Èmi náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Ìgbà tí a ṣáà dé Àdàtán níjọ́ yẹn gangan, ìgbà tá a dé Àdàtán, wọ́n ní ká lọ bá DPO ní òkè. Ìgbà tí mo dọ́dọ̀ DPO, DPO sọ pé iṣẹ́ wo ni mò ń ṣe. Mo ní pé iṣẹ́ babaláwo. Wọ́n wá sọ pé ó send àwọn nǹkan kan sáwọn nísìnyí pé ṣé láti tó pé ṣé èmi ni. Mo wá ní bẹ́ẹ̀ ni, ní pé èmi ni. Wọ́n wá ṣàbẹ̀rẹ̀ sí ní béèrè àwọn question kan lọ́wọ́ mi. Mo wá sọ pé kì í ṣe èmi ni mo pa o, kì í ṣe èmi ni mo pa o. Èmi mo ṣe ń gbọ́dọ̀ purọ́, mo ṣe wà lórí irọ́ pé èmi kọ́ ni mo pa ọmọ yẹn. Wọ́n ṣáà ti sọ pé kò sí wàhálà. Wọ́n ṣáà ní pé kó lọ tì mí mọ́nú cell. Wọ́n ṣáà lọ tì mí mọ́nú cell. Ìgbà tí ẹni tó tún jẹ́ tó tún ṣọ̀gá DPO yẹn, daddy yẹn sanra báyìí tó tún dé. Daddy yẹn náà wá dé, wọ́n wá ní kí wọ́n pè mí kó lọ mú mi jáde wá láti inú cell jáde. Ní pé àwọn fẹ́ rí ojú ọmọ yẹn. Nípa àwọn náà rí nǹkan kan ní ìsinyìí. Mo ṣáà wá mú mi jáde nínú cell. Mo ṣáà lọ bá wọn. Ìgbà tí mo wá lọ bá wọn yẹn, wọ́n wá sọ pé kí ni mo mọ̀ pa nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. Mo wá sọ fún wọn pé mi ò mọ nǹkan kan pa ẹ̀ o. Wípé wọ́n kàn wá pè mí náà ní ọ́fíìsì òun ni o. Mo ṣáà purọ́ fún wọn bẹ́ẹ̀. Ìgbà tí mo purọ́ fún ẹ, wọ́n wá, DPO yẹn wá sọ pé wípé àṣẹ ti wá láti òkè, wípé àwọn máa dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ní pé kó lọ fi mí sínú cell. Mo ṣáà wà nínú cell láti ìjọ́ Monday yẹn di àná. Mi ò kúrò nínú cell, cell náà mo wà láti ìjọ́ tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ìgbà tí ó wá di, ìgbà tó di ìjẹta, ìgbà tí mo wà nínú cell tó gbé oúnjẹ wá fún mi, mi ò lè jẹ oúnjẹ yẹn. Wọn ò mọ nǹkan tí mò ń rò tí mi ò ṣe jẹ oúnjẹ yẹn. Àwọn ọlọ́pàá dẹ̀ wá bá mi nínú cell pé kó tún wá mú mi jáde padà, pé wọ́n tún fẹ́ gbọ́rọ̀ ní ẹnu mi. Mo wá ní pé kò sí wàhálà. Mo ṣáà tún sọ̀rọ̀ tí kọ́ bá máa tún fura sí mi pé èmi ni mo ṣe nǹkan yẹn. Mo wá ní ẹ wá ń jẹ́ ẹ̀rí ọkàn fún mi pé tí n bá jẹ́wọ́, ó jẹ́ ẹ̀rí ọkàn fún mi pé mi ò mọ̀, kò yé mi bí mo ṣe pa gan, kò yé mi bí mo ṣe sọ bẹ́ẹ̀ ni. Ìgbà tó wá di àárọ̀ àná, mo wá ṣàgbà géètì àwọn ọlọ́pàá yẹn pé kó tiẹ̀ wá yẹ, wọ́n máa ń pe ọlọ́pàá yẹn ní Gold àti ìkejì wọn tó wà ládàtàn. Àwọn yẹn ló attend sí gbogbo ẹjọ́ tó wà ní ilẹ̀ yìí. Mo wá pè wọ́n, mo wá sọ fún Ẹ, mo pe Gold.
Ó wá pe Gold yẹn.
Gold yẹn kọ́, ìkejì wọn mo kọ́kọ́ pè. Ìkejì yẹn mo wá sọ fún un ní pé báyìí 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 ni nǹkan ìṣeré wa ní kí ló dé tí mo fi purọ́ fún wọn ní àtijọ́ yìí, tó yẹ kí n ti sọ fún àwọn tipẹ́, kó ti mọ ìgbésẹ̀ tí wọ́n máa gbé sí pé time tí mo ṣe wá fẹ́ sọ̀rọ̀ yìí ní pé ó ti cast gan, ní pé kò sí anybody tí ò ti rí. Mo wá ní pé kó má bínú, lọ́ fi lọ sọ fún Gold. Lápẹ́ nígbà tó sọ fún Gold, ọ̀rọ̀ yẹn fi dọ́dọ̀ DPO lókè. Mo dẹ̀ àtìgbà yẹn mo dẹ̀ ti ń bẹ̀, tí mo ti ń bẹ gbogbo wọn.
Inú kí ló gbé ẹ̀jẹ̀ ọmọ yẹn sí? Nítorí ẹnìkan ní wọ́n ní wọ́n rí ẹ. Inú kí ló fi sí? Ṣé inú ike ni àbínú gbà àbínú kí nìyẹn?
Mi ò gbé ẹ̀jẹ̀ ọmọ kankan sínú ike. Mi ò gbé ẹ̀jẹ̀.
Mi gbọ́ nǹkan tó sọ.
Mi ò gbé ẹ̀jẹ̀ ọmọ kankan sínú ike.
Báwo ló ṣe wá ṣe ẹ̀jẹ̀ tó jáde lára ọmọ yẹn?
Torí mi ò gbé ẹ̀jẹ̀ ọmọ kankan sínú ike. Èmi tí mo pa gan, mi ò mọ̀ pé mo pa, torí ìgbà tó pè mí gan, mo tún mọ̀ pé ẹ̀jẹ̀ yẹn pọ̀ tó yẹ. Mi ò gbé ẹ̀jẹ̀ kankan sínú ike. Ó sùn ni. Ó sùn ni mo, ojú oorun ni mo ti bá ni mo fi pa.
Àwọn tó ṣe ó kàn jẹ́ Amòòkùnṣìkà náà ni wọ́n ní. Òru là á ṣèkà, ẹni tó bá ṣe é lọ́sàn-án kò ní fara re lọ.
Kò ní fara re lọ.
Ẹ wo irú tí ọmọkùnrin tó ṣe ní Ìtẹ̀sí yẹn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ wo bó ṣe sọ pé òun wá sílé tíyàwó ò mọ̀gbà tó dé, tó dẹ̀ yọ wọlé tó ṣe nǹkan yẹn. Wájú òru náà ló dìde bẹ́ẹ̀ yẹn, tó rọra ṣe nǹkan tó ṣe yẹn náà, bó ṣe máa ṣe náà nìyẹn. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣeun, àṣírí ẹ̀ tú. Lórí ọ̀rọ̀ yín wípé láti lè wáwọ́ irú nǹkan báyìí gbolẹ̀ tí kò ní di tọ́rọ́ fọ́nkálẹ̀ bó ṣe wà yìí, báwo ló ṣe tàn kálẹ̀ náà ní ká kọ́kọ́ wò, torí kò rí báyìí láyé àtijọ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Báwo ló ṣe wá di tọ́rọ́ fọ́nkálẹ̀ báyìí? Lákọ̀ọ́kọ́, ká kọ́kọ́ wò ó, àwọn wo ló wà nídìí ẹ̀? Àwọn ọ̀dọ́ ló pọ̀ jù, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ langba. Àwọn ló pọ̀ jù. Ẹ rí àwọn ọmọ kéékèèké tí wọ́n sọ pé àwọn ti donífá, ọmọ kéékèèké wọn láwọn ti doníṣègùn, ọmọ kéékèèké wòlíì, ọmọ kéékèèké àlùfáà. Gbogbo wọn dẹ̀ ní pátá, ìwà ọmọdé náà ló wà nínú wọn. Gbogbo wọn ni wọ́n ń wá báwọn ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí gun ọkọ̀ ńláńlá dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀. Gbogbo wọn ni wọ́n fẹ́ máa lọ club, kí wọ́n máa lọ ṣáná wọlé, àbí kí wọ́n ti ń pè é. Gbogbo wọn ni wọ́n fẹ́ máa gbé obìnrin, wọ́n máa bá wọn ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ ara.
Twosome, threesome.
Irú yẹn, ibi tí a ti lè bẹ̀rẹ̀ òun ni bí ìjọba tí wọ́n bá bẹ̀rẹ̀ sí rọ́wọ́ tó àwọn bíi àwọn tó ń lọ sí club yẹn, kí wọ́n bẹ̀rẹ̀ sí rọ́wọ́ tó wọn. Kí ìjọba wọ́n bẹ̀rẹ̀ sí rọ́wọ́ tó àwọn tó jẹ́ pé wọn ò níṣẹ́, iṣẹ́ ọwọ́ wọn ò tó nǹkan tí wọ́n ní. Kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣèwádìí wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Iṣẹ́ kí ló ń ṣe? Ibo ló ti rówó tó fi ṣe gbogbo irú nǹkan báwọn yìí? Kíjọba bẹ̀rẹ̀ sí tọpinpin wọn. Àwọn tó fẹ́ wá wà nídìí ìtọpinpin náà, irú àwọn ẹ̀dá wo ni wọ́n? Ṣé ìṣe àwọn tó jẹ́ pé èròǹgbà báwọn náà ṣe fẹ́ di ọlọ́rọ̀ ló wà lọ́kàn tiwọn náà?
ló jẹ wọ́n
Tó bá ti jẹ́ èròǹgbà báwọn náà ṣe fẹ́ di ọlọ́rọ̀ òjijì ló wà lọ́kàn tiwọn náà, pẹ̀lú pé ẹ fẹ́ lọ mú, ẹ fẹ́ ṣèwádìí, ẹ fẹ́ tọpinpin náà, àwọn náà wọ́n á bẹ̀rẹ̀ sí pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ní wọ́n fẹ́ tọpinpin wọn. Láì jẹ́ bẹ́ẹ̀ náà, wọ́n á tún máa gbogbo nǹkan tí wọ́n bá ní wọ́n gbà lọ́wọ́ wọn náà, àwọn náà máa fi sọ̀rọ̀ fúnra wọn. At the end of the day, a lè ríbi kan lọ lórí ẹ̀. Ìyẹn lọ́dọ̀ ìjọba. Ẹ wá kí jẹ́ ká padà sọ́dọ̀ àwọn òbí.
Òbí níṣẹ́ ṣe tó pọ̀, tó pọ̀ gan ni o. Kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ Kìrìsìtẹ́nì, kò bá jẹ́ oníṣẹ̀ṣe, ó yẹ ká fi tọ́ àwọn ọmọ wa yìí pé kò sí nǹkan kan nínú à ń kánjú wá ọlà nínú ilé ayé. Ká jẹ́ kó yé wọn pé kì í gbé ní débi tó kì ó máa ń tètè kúrú ẹ̀mí ẹ̀dá.
Ń dẹ́mi kúrú.
Kò dẹ̀ ń gbéni níyì, kò dẹ̀ ń jẹ́ kéèyàn ní àtúbọ̀tán. Àtúbọ̀tán yẹn, àwọn èèyàn wọn ń tètè mọ̀ àtúbọ̀tán. Àwọn ẹlòmíín rò pé àtúbọ̀tán pé ṣé tóun bá ti dàgbà pé bóyá nǹkan máa tán àbí bákan. Rárá o. Àtúbọ̀tán ń lọ lórí àtìrandíran ni o. Èèyàn ò gbọ́dọ̀ jayé ọmọ ẹ̀ máyé. Kéèyàn jẹ́ kí ó máa yé àwọn ọmọ bẹ́ẹ̀, má jayé ọmọ ẹ̀ máyé, torí gbogbo nǹkan tí wọ́n bá fi ọ̀ràn yàn wá ní àkókò yìí, ó máa affect àwọn ọmọ tí wọ́n náà bá bí. Ó máa affect wọn. Ó ṣeé ṣe kó o ti kó gbogbo ògo àwọn ọmọ tó yẹ kó o bí, kó o ti lò nínú ayé tí wọ́n wà. Tó bá bẹ́ àwọn ọmọ yẹn lẹ̀, tó bá tẹ̀ lo gbogbo ẹ̀ náà, tó ṣe gbá, tó ṣàwọn, nígbà tó bá lọ tán, àwọn ọmọ yẹn á wá bẹ̀rẹ̀ sí face consequences. Àtúbọ̀tán nìyẹn. Ká jẹ́ kó máa yé wọn wípé lóòótọ́ ó mà ní ìdájọ́ wà, torí ẹlòmíì ò kà kún pé ṣé ayé la máa ṣe á tó ṣọ̀run. Èèyàn tí ò lẹ́gbẹ́ láyé, bí ò bá lẹ́gbẹ́ láyé kò lè ní lọ́run. Ìwọ tó jayé láyé ò lè jayé lọ́run. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ká jẹ́ kó máa yé wọn pé kò rí bẹ́ẹ̀ o. N ò bá gbélé ayé ṣe, wàá lọ jíyìn ẹ̀ nígbà tó bá Tó bá papòdà o.
lọ́dọ̀ Olódùmarè.
So gbogbo irú wọn yẹn, téèyàn bá jẹ́ kí àwọn ọmọ kí wọ́n mọ̀, á tún dẹ́kun ẹ̀ díẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, àwọn ìyá orí ọ̀dọ̀ òbí náà la ṣì wà. Kí broken home kó máa pọ̀ mọ́. Broken home tó pọ̀ ní ayé ìsìn, ó tún fa oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìyá ti lọ, bàbá gbá tiẹ̀ náà lọ, wọ́n á fọmọ lẹ̀. Ọmọ yẹn àti mójútó bó ṣe tọ́ àti bó ṣe yẹ kò ní sí. Ẹ wá di pé ọmọ tí ò ju kékeré lọ á ti bẹ̀rẹ̀ sí wá báwo ló ṣe fẹ́ survive. Survivor yẹn ló ń gbé ọmọ míì dé àwọn irú nǹkan tá à ń sọ nípa ẹ̀yìn. Obìnrin wá survivor, ọkùnrin wá survivor, ọ̀dọ́ ni wọ́n.
Nígbà wo fẹ́ survive, fẹ́ gbáyé.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí wọ́n máa dẹ̀ máa ń múra wọn kiri ni. Jẹ́ ká lọ sọ́dọ̀ àáfà kan wà, tá a bá débẹ̀ ń sìn, máa ṣọṣẹ́ bìsàbìsà àbí kán ti ń pè á ṣe fún ẹ. Ibi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn obìnrin náà tó jẹ́ pé àwọn náà ń wá báwo ni wọ́n ṣe fẹ́ jẹ, bí wọ́n ṣe fẹ́ mu, àwọn náà wọ́n ń fọ̀ sọ́wọ́ àwọn ọmọ wọ̀nyí. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí a bá mójútó àárín yẹn dáadáa, àfàìmọ̀ káwó má sùn lébi o. Bẹ́ẹ̀ ni.
Àfàìmọ̀ káwó má sùn lébi.
Bẹ́ẹ̀ ni, àfàìmọ̀, torí láì mójútó àwọn nǹkan wọ̀nyí dáadáa, ó máa máa fẹ̀ lọ, ó máa máa fẹ̀ lọ ni. Ẹ wo irú èjì ọmọ yẹn
Ọmọ 20 something.
tó ní wọ́n ṣàṣòwò tí iṣẹ́ ìwádìí bá lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ohun tó fẹ́ fi ṣe, bóyá jẹ́jẹ́ yẹn ló nídìí, wọ́n á mọ̀, àṣírí á tú.
Ó dáa. Àwọn kan ní irú àwọn nǹkan táwọn èèyàn ń wò náà, táwọn ọ̀dọ́ wa ń wò lónìí lójú òpó ayélujára, bíi àwọn fíìmù Yorùbá míì tán ń wò, àwọn nǹkan míì nípa àti dolówó àti dọlọ́rọ̀, pé ó kún ara nǹkan tó tún ń fà á. Ṣé bẹ́ẹ̀ ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí lọ̀nà àbáyọ náà? Ṣé ara ń tẹ̀ ti sọ sílẹ̀ náà lọ̀nà àbáyọ?
Bẹ́ẹ̀ ni, a kàn máa padà sọ́dọ̀ àwọn òṣèré wa náà ni.
Nítorí lóòótọ́, àwọn nǹkan wíwò yẹn lórí ayélujára, ó ń dákún ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó ń wà nínú ayé lákòókò yìí. Ẹ̀yin náà wo, mo sọ̀rọ̀ kan nígbà kan, ó dà pé a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé olórogún, tí mo sọ pé tí ó bá jẹ́ pé a bá ń ṣe fíìmù eléyìí tí ilé olórogún tó jẹ́ pé at the end ìfẹ́ ló ń parí ẹ̀, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ilé ni ó ti change. Àmọ́ ṣá, ọ̀pọ̀lọpọ̀ fíìmù wa tá a bá wò lórí ilé olórogún, bíi kí wọ́n pa ẹnìkan, bíi kíni kan ṣẹlẹ̀, bíi kíjà máa ṣẹlẹ̀ náà ló máa ń ẹni bá dẹ̀ ti wò, bó bá tiẹ̀ ti ní ìrònú wípé kóun ṣe dáadáa tẹ́lẹ̀, a kàn wò pé ìyáálé mi ló ṣe báyìí, ìyáálé ló ṣe báyìí fún ìyàwó nínú fíìmù yìí, ìyáálé tòun náà má lè ṣe bẹ́ẹ̀, á pàwàdà. Bá jẹ́ ìyàwó náà ni wọ́n ló ṣe bákan nínú fíìmù, ìyáálé náà wò pé bí mo ṣe ń ṣe pẹ̀lú ìyàwó mi yìí, àfi kí n yá pàwàdà, òun náà máa lè, nítorí real life ni wọ́n rò pé wọ́n fi ń ṣe nǹkan yẹn. Wọ́n mọ̀ pé àròsọ ni.
Àròsọ wà ńbẹ̀.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa rọ àwọn òṣèré wa pé gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn, kí wọ́n máa change ẹ̀. Ẹ wo irú àwọn fíìmù tó ti jáde, tó ṣe jáde lórí ọ̀rọ̀ pé à ń ṣoògùn owó, gbogbo bí wọ́n ṣe ṣe lóòótọ́ o, at the end wọ́n máa ń já sí ibi fún wọn. Ọgbọ́n yẹn lèmi rò pé ó yẹ kéèyàn máa kọ́ nínú ẹ̀, wípé ẹ bá wò ó pé ibi ló máa já sí fún un, ẹ wo bó ṣe dà nígbẹ̀yìn ẹ̀. Irú àwọn fíìmù kan tí ẹnìkan nínú àwọn òṣèré tó ti làmìlaka tó ṣe lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, irú àwọn fíìmù yẹn, gbogbo ẹ̀ nígbẹ̀yìn ẹ̀, a rí i pé ẹni tó ṣoògùn owó, ibi tó bá rẹ̀, ibi tí ò dáa ni. Irú yẹn bẹ́ẹ̀ bá wò ó yẹ kí àwọn tó bá wò kán kọ́gbọ́n lórí yẹn pé nǹkan yìí ò kì í ṣe nǹkan tó yẹ kéèyàn máa ṣe ni.
Ó dà, ẹ ká lè mú ní ṣókí, ẹ fi orúkọ yín síta lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ fi fóònù nọ́mbà yín síta, kẹ́ ẹ sì fáwọn èèyàn ní ìyànjú.
Tó ọ̀rọ̀ ìyànjú tá a fẹ́ fúnra wa náà ò ju wípé kí gbogbo wa ká máa rántí pé ìjọkànjọkàn náà la sá máa kúrò nínú ilé ayé yìí. Gbogbo ohun tóun kéèyàn wá gbélé ayé ṣe, ó ṣe wàhálà, ó ṣe olówó, ẹ wàá lọ, ó wàá ní, wàá lọ náà ni. Kí wá ló dé téèyàn ò kúkú fọkàn ara ẹ̀ balẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo ohun tó o bá ṣe nínú ilé ayé yìí, ó sì máa lọ jíyìn ẹ̀, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ bọ́n ṣe ṣèwádìí ẹ̀ tí wọ́n dẹ̀ ń sọ. Gbogbo ẹni tó bá dẹ̀ ti mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ó rí, ẹ kéèyàn ṣọ́ra ní inú ilé ayé yìí. Àmọ̀ràn tí mo lè gba gbogbo wa náà kò ju wípé ká mọ Ọlọ́run lọ́kàn, ká má fi kánjú wá ohun gbogbo. Àkọọ́lẹ̀ kálukú ó ti wà ńbẹ̀. O ṣé o ló fi ní o, wọ́n ti lákọọ́lẹ̀ pé wà á ní náà ni, o kánjú ni. O ṣé o, bó bá fẹ́ ní, àwa ní tó dẹ̀ máa ní ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ yẹn lèmi wò pé ó yẹ kí gbogbo wa ká ní ní ọkàn nínú ilé ayé, pé ó yẹ ká ní ìfọ̀kànbalẹ̀. Báwo la ṣe ní ìfọ̀kànbalẹ̀? Òun náà ní tá a bá wá wà kú wá, ká má fi ọ̀ràn yàn ohun ọwọ́ mi ò tó, má fi gọ̀gọ̀ fà á. Orúkọ tèmi, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Tuntun lábẹ́òkúta. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀ o.
Tọ́ ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ṣé ẹ rí i pé nǹkan ti wà báyìí? Kọ́lọ́hún kó ṣàánú wa. Ẹ já mèrò yín lójú òpó sọ fún ni comment section. Kò mọ́ síbẹ̀, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, kẹ́ pín kí wọ́n rí i kó lè ṣàwọn míì láǹfààní. Ẹ tẹ àmì pé ẹ fẹ́ràn wa, ìyẹn like ní ojú òpó yẹn, kẹ́ ẹ sì tẹ̀lé wa, ìyẹn subscribe.
Àmọ̀rírì yín torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ṣí àì fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.